Ó yá, ẹ jẹ́ ká gbọ́, kájọ gbé tòyí o.
Ara kéńgé lètò yóò, ẹ jẹ́ ká jọ gbọ́.
Mummy and daddy, ẹ wá nǹkan fìdílé o.
Ara kéńgé lètò yóò, ẹ jẹ́ ká jọ gbọ́.
Pẹ̀lú ọmọ yín Adédára Tèmítọ́pẹ́ Martins.
Ara kéńgé lètò yóò, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ébà, bẹ́ẹ̀ ni ọkùnrin ló ń ké sí.
Lórí Inside 94.1 FM.
Ara kéńgé lètò yóò, ẹ jẹ́ ká jọ gbọ́.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tí ń bẹ kí ayé tó máa bẹ, ọba tí ó sì máa wà nígbà tí ayé ò bá ní sí mọ́.
Lọ́jọ́jọ́ Friday ló máa ń wáyé.
Ara kéńgé lètò yóò, ẹ jẹ́ ká jọ gbọ́.
Òdeèdè tí ó béèrè ohun tá a bá gbé ayé ṣe kábíyèsí rẹ̀ lónìí o. Mo ní tolúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, nítorí ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí àwọn ìsàn omi. Ǹjẹ́ ta ni ó gun orí òkè Olúwa lọ? Tàbí ta ni ó dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, àní tí kò sì búra ẹ̀tàn, òun ni ó rí àánú gbà àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí nìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, àní tí ń ṣe àfẹ́rí rẹ̀ Ọlọ́run Jákọ́bù. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọnú ilé yìí wá. Àní kí ọba ògo kí ó wọnú stúdíò yìí wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó ní agbára ni, òun ni ọba ògo náà. Jẹ́ òun lé mo kágò kí n tó wọlé lónìí o. Àgọ́ àlà ajá òṣùpá mo bodè fọlọ́dùmarè ọba mi. Ẹ ọba jíni, ọba apani, ọba ṣèyí òwú ńgbà tó wù, ọba tí ń fayé ẹni dára. Elédùmarè, má ṣe ìfàyè mi dára ire o nínú oṣù yìí, nínú ọdún yìí, ilé tó kù kọ́dún yìí ó parí. Má ṣe ìfàyè mi dára ire, má ṣe ìfàyè gbogbo àwọn tí ń gbọ́ mi, tí ń gbádùn ètò mi dára wonderful àti miracle nínú ọdún yìí. Èmi á máa sọ pé ìjíǹjí tí mo jí lónìí, mo wájú mi, mo ríre, mo wẹ̀yìn mi wò, mo ríre, mo wọ̀tún, mo ríre, mo wòsì, mo ríre, mo wà á ní gbogbo táwọn fi rí ọlọ́rọ̀ sí ire náà ni mo tún bá pàdé ńbẹ̀. Mo wá fọwọ́ mi méjèèjì, mo fi kóre láti rẹ̀, mo dé ìlú rẹ̀. Ńgbà tí máa dọ́dọ̀ kábíyèsí onírè, ẹ̀ gbọ́ bó ṣe bí mí ni. Ó ní ọmọdé yìí, kí ló wá wà? Mo ní ire ni mo wá wá, mo ní ayọ̀ ni mo wá wá, mo ní ìdùnnú ni mo wá wá, mo ní ìgbéga ni mo wá wá. Ǹjẹ́ gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko, nínú mọ́tò rẹ bá wà ní, nínú ọjà ni, níbikíbi yóò wù kẹ́ ẹ wà báyìí, ire àti àánú àti ìdùnnú kó máa jẹ́ ti gbogbo yín. Ó kọ́ mi ò tí yí padà. Èmi ni ọmọọba Tèmítọ́pẹ́ Martins Adédára. Èmi ni àgbájọ wá akọjú síbi tó ń lọ, akọ̀yìn síbi tó ti ń bọ̀, awọ̀túnwòsìn kó tó sandá títì ńgbà tí mi ò fẹ́ kú. Èmi á máa sọ pé mo jọ bàbá tó bí mi lọ́mọ tọ̀rọ̀tọ̀rọ̀. Èmi lọmọ oríire ń dádé, ọmọ jìwàjìwà lẹ̀kẹ̀, ọmọ wọn nílùú Síbọ̀dé Èkìtì. Mo tún dé, ẹgbẹ́ sókè. Mo ní tẹ́ bá ti gbọ́ kangúdú kangúdú tàbí tẹ́ gbọ́ kóńgẹ̀ kóńgẹ̀, ó yẹ kó ti máa yé yín wípé orí ètò yín, ètò tiwa, Àràkẹ́ńgẹ́, Àràkẹ́ńgẹ́ láti Eastside 94.1 FM la wà yìí o. Ẹ̀yin tèmi, ẹ kú ọjọ́ 2, ẹ kú ọjọ́ 3 ń bẹ̀.
Ní ọ̀sẹ̀ tó kọjá, bí a ṣe kúrò lórí ètò ní oríṣiríṣi awuyewuye lọ́tún, awuyewuye lósìn, rumour ní ká pè é ni àbí òdodo ni à ń gbọ́ lóríṣiríṣi pé ó dà pé ọ̀gá wa níléèwé yìí, ìyẹn rector wa TPA Salusi Jimoh, wípé wọ́n ṣolóògbé. Ṣùgbọ́n ó tún ṣe bí ọjọ́ 2 sí, a tún gbọ́ pé kò rí bẹ́ẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, aṣíwájú wa níléèwé yìí, wọ́n pàpà dágbére fáyé. Àṣé báyé ṣe rí náà nìyí, àṣé ayé ò jù báyìí lọ. Ojú wa ti owó níbi tí kú ti dé. Èyí ni mo fi ń ṣe ìrántí, ni mo fi ń ṣe ìdárò olórí iléèwé wa níbí yìí tí wọ́n jẹ́ rẹ́kítọ̀ wa tí wọ́n di olóògbé ní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí. Ó ṣe o, ilẹ̀ ń jẹ́ èèyàn. TPA tí wọ́n tún jẹ́ town planner tí wọ́n wá láti dìpámẹ́ǹtì tèmi gangan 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 gangan, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dára rẹ̀ o. Ọ̀rọ̀ tá à ń sọ bí eré bí eré, ó dòótọ́ o. Alágbára ayé, ẹ máa rọra o. Ikú ti wá pagbe bí ẹni tí ò dárò báyìí, ikú ti wá pàlòkò bí ẹni tí ò musùn. Ikú wá parí kèrèké bí ẹni tí ò mẹ́fun. Dr. TPA Salusi Jimoh, ó digbére o, ó dànìnà kò. Mo kí gbogbo ẹ̀yin management pátápátá, ẹ kú ara fẹ́ra kù. Mo kí gbogbo ẹ̀yin Town Planning Association tó wà ní Nàìjíríà pátápátá ní Àwòṣe Polytechnic ń bí. Ẹ kú ara fẹ́ra kù ẹni ire tó lọ. Mo kí gbogbo ẹ̀yin School of Environmental o, àmọ́ bó ṣe rí rárá ara wọn náà ní mí tá a jẹ́ TPA, TPA to come. Bàbá wa ti lọ o, bàbá tá à ń wojú, bàbá tá à ń tẹ̀lé, bàbá wa ti lọ o. Wọ́n ti ṣe tiwọn, wọ́n ti débi wá àsinmi nìyẹn o. Àwa tá a kù, ẹ̀jẹ̀ á ṣe dáadáa. Ikú kò sẹ́ni tí ò lè pa. Ikú ò mú lówó bákan náà ni, kò mẹ́ni tí ò náwó lọ́wọ́. Tó bá ṣe pé ikú ń gbowó ni, ṣé ó yẹ kí irú rẹ́tọ̀ wa kó dédé fayé lẹ̀ báyìí? Nígbà tí máa kúrò ń bí ní ìjẹ́jọ́ tí rúmọ̀ yẹn gba gbogbo ògbóró, ànírọ́ ni. Ṣùgbọ́n nígbà tó máa di ọjọ́ kejì sí àbí ọjọ́ kẹta ni a gbọ́ pé ó ti dòótọ́ o. TPA Dr. Jimoh Salusi, wọ́n ti lọ o, wọ́n ti dágbére fáyé. Ó dàbọ̀. Gbogbo akẹ́kọ̀ọ́ Àwòṣe Polytechnic ni mo kí wípé a kú ara fẹ́ra kù ẹni rè wá tó lọ. Bàbá no waste time, bàbá ti lọ nìyẹn o. Bàbá kò gbàgbàkúgbà, bàbá ti lọ nìyẹn o. Ìwọ tó bá kù sáyé tó ń lo agbára fòìfòìfòì, ìwọ náà rora rẹ wò kó ṣe. Different iPhone and they sell phone accessory like a solar charger, original battery, better earpiece, pouch and the different different memory card. The one wey sweet pass be say you can buy phone now and pay later. You can also come with your old school phone and collect the new one with chicken money. Oga patapata wey dey there be say dem dey do POS. You can send money to any bank for obodo Nigeria and receive money without wasting your time. I no fit talk too much jare. Go to Ekus Quality for number 1 University Junction, Oye Ekiti today and see wetin I dey tell you. Or call them on this number 07066069293. Ekus Quality na dem be baba. Èrò wìtìwìtì ó yá o níléeṣẹ́ Emeritus Travels Consultant.
Emeritus Travels Consultant.
Bàbá ni wọ́n jẹ́.
Àwọn lọ̀gá nínú kábàánìṣèwé.
Báni ṣe wé.
Emeritus Travels Consultant.
Ó nànànà.
Tẹ́ bá fẹ́ lọ sí Canada, ìrọ̀rùn ni.
Ó yá, visiting visa pẹ̀lú tourist visa.
Emeritus Travel Consultant.
Aṣíwájú ni wọ́n.
Àwọn lọ̀gá nínú kábánitòwé.
Bánitòwé sá.
Emeritus Travel Consultant.
Ó nànà.
Tẹ́ bá fẹ́ lọ Dubai o, ìrọ̀rùn ni.
Bẹ́ẹ̀ ni, ìròyìn ò tá fojúbà, ẹni tó bá débẹ̀ ló lè ròyìn. Níléeṣẹ́ Emeritus Travels Consultant, àwọn ni aṣíwájú nínú kábàyàn ṣe visa láti Nàìjíríà ń bí títí délùú Dubai tàbí ìlú tọ́. Gbogbo wa là ń gbàdúrà ká nílé lórí. Ṣùgbọ́n tá a bá wá kọ́lé náà tán, tá à ń fẹ́ kó rí rigidi kó sì ṣe é wò lójú, ká fòdà ṣeré náà ní yòyò. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósìn. Brighter Day Enterprises ní kẹ́ ẹ máa pè. Bẹ́ẹ̀ ni, tìrọ́kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Brighter Day Enterprises, ọ̀gá ni wọ́n nínú ká fọ̀dà ṣeré ní yòyò. Mo ní bó jẹ́.
Di Ọdún Ayọ̀ làkọlé ẹ̀. Iléeṣẹ́ K-Music ló gbé jáde. Ó ti wà káàkiri ilé ìtajà orin ní gbogbo Nàìjíríà. Ọdún Ayọ̀, orin Délé Dára, Mr DD.
Wọ́n la ọdún èyí Ẹ̀mí mi tó bẹ̀rẹ̀ ni ó parí ẹ̀.
Ẹ bá mi ṣàmì àdúrà.
Ẹni Ọlá Farm ní ẹ jẹ́ ká lọ o fún onírúurú ohun ọ̀sìn tí ẹ bá fẹ́ rà o. Ẹni Ọlá Farm ní ẹ jẹ́ ká lọ fún onírúurú ohun ọ̀sìn tí ẹ bá fẹ́ rà.
Bẹ́ẹ̀ni, Ẹni Ọlá Farm, àwọn lọ̀gá níbi ká ṣètọ́jú àwọn nǹkan ọ̀sìn fún títà. Kò sí onírúurú ohun ọ̀sìn tí ẹ bá ń fẹ́ tí ò sí ní Ẹni Ọlá Farm. Oríṣiríṣi adìẹ bíi layers, noilers, broilers, brahma, silkies, guinea fowl, geese, turkey pẹ̀lú àwọn ẹyẹlé lóníranran. Àwọn ewúrẹ́ ń bẹ ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ làwọn àgùntàn lóríṣiríṣi ògbẹ́yìn. Ẹni Ọlá Farm, ìlú Ìsínbọ̀dé Èkìtì ni wọ́n kalẹ̀ sí, lẹ́gbẹ̀ẹ́ ilé epo tó wà lọ́nà Òde Èkìtì. Wọ́n tún wà ní kìlómítà 2 lẹ́gbẹ̀ẹ́ tíìkì Ọlájídé ní Ìsínbọ̀dé Èkìtì bákan náà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn rèé: 08039677266. Ẹ tún lè like Facebook page wọn, Ẹni Ọlá Farm. Ẹ wò ó, tẹ́ ẹ bá ti nílò èyíkéyìí nǹkan ọ̀sìn, Ẹni Ọlá Farm ní kẹ́ ẹ máa bọ̀.
Ẹni Ọlá Farm ní ẹ jẹ́ ká lọ fún onírúurú ohun ọ̀sìn tí ẹ bá fẹ́ rà o.
Ẹn, ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ tẹ́yìn náà tẹ́ bá fẹ́ polówó ọjà yín lórí ètò yìí, ẹ máa pè wá sórí 08133181715. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé episode méjì ni ẹ máa ń gbọ́ lórí ètò yìí. Ẹ já kanjá sí yàrá ìròyìn, tá a bá padà dé, ẹ tún máa gbọ́ episode 2. Mò ń bọ̀ o, ẹ má yí kúrò ń bẹ̀. Orí Isa 94.1 FM.